Ayé wa tòrò, ayé wa tòrò.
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 Ayé wa tòrò, ẹ bá mi ṣàmì.
Ayé wa tòrò, ayé wa tòrò.
Ayé wa tòrò lónìí yìí o.
Ayé wa tòrò, ayé wa tòrò.
Ọdún tá a wà yìí ire ni.
Tó a dúpẹ́ lọ́wọ́ Ẹlẹ́dàá Olódùmarè, ọba tí ń gbé níbi tó
Níkànnì Kaftan Television.
Kí cholesterol pọ̀ nínú ẹ̀jẹ̀, cancer, jẹjẹrẹ bẹ́ẹ̀ ni.
Ó máa jẹ́ kí ara gba ìwòsàn, àgàgà àwọn tí wọ́n máa ń tí wọ́n ń ṣe sport
Ẹ jẹ́ ká ṣàmì àdúrà o. Ká má ṣe ká wọlé sọkún.
Àti máa dín nǹkan ìpalára ni.
Ká má wá kí sàkẹ́yìn
Àti dín nǹkan, nǹkan dídín ìpalára ni.
Ayé wa tòrò. Ayé wa tòrò kó ládùn. Ayé wa tòrò, ayé wa tòrò. Ayé wa tòrò.
Olùdáyé, ọba ṣẹ̀dá ọ̀run, ọba tó dá gbogbo ẹran ara, ọba tó fi kú ṣàgbà fún gbogbo ẹ̀dá ọmọ Ádámọ̀ àti gbogbo ẹ̀dá tí ń bẹ lábẹ́ oòrùn. Gbogbo ọ̀gá, mo yàn ọ́ o, nítorí pé ìwọ lọba tí ń pa lílọ àti bíbọ̀ wa mọ́. Nígbà tí mò ń kábánà ètò yìí kò lọ́sẹ̀ tó kọjá, mo ń wí pé bólúdá ayé bá fẹ́, àtàwa àti gbogbo ọmọ orílẹ̀-èdè Nàìjíríà àti gbogbo ọkàn tí ń wòran ètò Ayétòrò níkànnì Kaftan Television Yorùbá, níbi tí a ti ń ṣàfojúsùn ayé tó rẹwà, wípé gbogbo wa àtúnjọ gbàdúrà ara wa lónìí. Ẹ̀sìn wa wò ó, àwa kan sọ ń tiwa ńgbà náà ni bí mo ti ń dágbére, ṣùgbọ́n olùdarí ayé tí wàá fi òtẹ̀ àṣẹ lù ú wípé a padà wá sórí ètò lónìí, pé ẹ̀yin aráàlú ẹ̀ sì gbádùn wa. Kò jẹ́ ká fi ara wa dàrú ara wa. Èmi ò dàrú ẹ̀yin aráàlú, ẹ̀yin aráàlú ẹ ò dàrú mi. Gbogbo ògo kó máa jẹ́ tiẹ̀ láàfin rẹ̀ lóde ọ̀run. Gbogbo ẹ̀yin èèyàn lù níbi gbogbo tí ẹ̀ ti ń láǹfààní àti máa gbọ́ kànnì yìí, mo kí yín o. Ẹ kú kàlẹ̀ lẹ́ẹ̀dẹ́, ẹ sì kú déédéé wò yìí o. Ẹ káàbọ̀ sórí ètò ọ̀hún. Bẹ́ẹ̀ ni ètò Ayétòrò ó ti dògùn bá gbogbo ayé ni wọ́n ń yọ ọmú, wọ́n ń yọ ọmú lórílẹ̀‐èdè Nàìjíríà, wọ́n yọ ọmú nílẹ̀ àwọn èèyàn funfun, wọ́n ń yọ ọmú láwọn orílẹ̀‐èdè míì tí ń bẹ nílẹ̀ Áfíríkà. Bẹ́ẹ̀ ni, torí gbogbo àwọn orílẹ̀‐èdè káàkiri ńlá ti ń gba àtẹ̀jíṣẹ́ lórí ètò yìí, bí dókítà wa bó ti ń yànnàná àwọn ọ̀rọ̀ tó pọ̀ ní abala àkọ́kọ́ tá a pè lábala ìlera wa, tó sì kan gbogbo èèyàn pátá tí ń bẹ láyé ọ̀run. Ìyá àgbàlagbà kan pè mí láìpẹ́ yìí, ń bá mi sọ̀rọ̀ pé bí èèyàn bá tọ̀ látọ̀jù, kí ni, ṣé kò léwu kéèyàn máa tọ̀ bí ẹ̀ẹ̀mejì bí ẹ̀ẹ̀mẹ́ta kí lóò tó mọ́? Wọ́n wá bí mọ̀mọ́ pé, ìyá, ṣé bí ẹ̀ lárùn kankan lá? Ó wà fún mi lésì o. Wọ́n ní séèyàn máa wà kò má láwùn kankan láà ni. Bẹ́ẹ̀ ni ètò yìí, ètò tí ń ṣàǹfààní fún gbogbo èèyàn ni. Bẹ́ẹ̀ bá ráwọn èèyàn yín tí ò tí ì láǹfààní àti máa bá wa kópa lórí ètò, ẹ máa sọ fún wọn o. Bẹ́ẹ̀ nítorí ìlera ó ṣe pàtàkì, ó ṣe kókó nínú ayé adarí hunrun. Abala àkọ́kọ́ nu abala ìlera wa. Abala lóní pele ńpele níbẹ̀ lórí ètò ìtàtún kan lọ àwọn abala tó kù. Ó dáa, mo kí yín, ẹ káàbọ̀ o. Kí n má bàa ọ̀rọ̀ lọ wo ná lórúkọ àwọn ọlọ́gàá àtàwọn aláṣẹ ìkànnì yìí, lórúkọ ọ̀gbẹ́ni Stephen Adéwálé tó jẹ́ ọ̀gá wa níkànnì yìí, lórúkọ ọ̀gbẹ́ni Fẹ́mi Adégúnlẹ̀ tó jẹ́ olótùú ètò yìí, lórúkọ Fúbàdà Dédé ọlọ́wọ́ bọ́tìnì tí ń taari mi ń sátẹ́gùn, lórúkọ àwọn bàbá tó dì lóru dìgbàròmú lóde lọ́hùn-ún, lórúkọ gbogbo wọn, ńlẹ̀mí Cephas Olúwafẹ́mi ọmọ Akínrúdòlú, èmi tí gbogbo ayé ń pè ní Bàbá JP, ọba àlù kan, Àkànní olóhùn iyọ̀. Bòńkì yẹn, káàbọ̀ sórí ètò lónìí o. Èmi làkànní ìkọ́ orímọ́láfẹ́ olókun ọ̀la ọmọ Gbadégẹṣin orí adé nìran bàbá mi lẹ́fọ̀n àlàyé gbọ́ngbọ́n kan sí iyọ̀ yóò sì dùn dáadáa. Ẹ wo, ẹ má ti yí kó ń bẹ́ o, ètò ṣẹ̀ṣẹ̀fẹ̀ gbéra sọ báyìí ni. Ẹ jẹ́ kí n kọjá lọ sókè lọ́hùn ná, ńgbà bá padà dé àwọnú rẹ̀ lóní kùnkùndùn. Mò ń bọ̀ ná.
Kaftan Television Yorùbá, kárí.
Ayé sani wọ́n ń rí wa, iṣẹ́ ń báyé láyàn láàyò. Àṣà Yorùbá kò gbọ́dọ̀ parẹ́. Kaftan Television Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà. Ẹ gbọ́dọ̀ yí kúrò ńbẹ̀ o, ẹ máa wò ó.
Kaftan TV Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà.
Mo kí yín, ẹ káàbọ̀ padà gbogbo ẹ̀yin alára wa níbi tí ẹ ti ń wòran ètò yìí káàkiri abẹ́ ọ̀run. Ó dáa, abala àkọ́kọ́ ni a fẹ́ kán lù yìí níbi tí dókítà onímọ̀ ṣègùn èèbó tó ti ń là wá lọ́yẹ̀, dá wa lẹ́kọ̀ọ́, dá wa lámọ̀ràn, ń tọ́ wa sọ́nà, níbi tí ẹ ti ń ṣe gbogbo àwọn àlàyé òun kó lè dáa fún wa, káyé wa ó lè tòrò. Ibẹ̀ la ni àtìráríwọ̀ yìí o. Ó dáa, jẹ́ kí n máa kí dókítà wa káàbọ̀ sí orí ètò yìí. Dókítà wa, mo kí yín, ẹ káàbọ̀ o.
Ẹ ṣé.
Dr. Olúbùsáyọ̀, mo dúpẹ́, ẹ káàbọ̀.
Ẹ ṣé.
Ẹ sì kú ọjọ́ méjì mẹ́ta, àbí wọ́n ní tó bá pẹ́tà àti rẹ ẹni ẹ kú àti làǹkiri ẹni yóò sì tọ́jọ́ mẹ́ta kan báyìí láti pàdé gọ́yì lórí ètò yìí. Ẹ̀dá, ẹ káàbọ̀ dókítà wa lẹ́ẹ̀kan sí i.
Ẹ ṣé, olóòtú.
Kókó tá a fẹ́ pẹ̀kẹ́lù lónìí ẹni tí àwọn onígẹ̀ẹ́sì tó ń pè ní hepatitis, àrùn jẹ̀dọ̀jẹ̀dọ̀ kọ́ ni Yorùbá ń pè yòó.
Bẹ́ẹ̀ni.
Kókó tá a fẹ́ kẹ́ bá wa tàn mọ́lẹ̀ sí lónìí nù. Bá a bá ń sọ nípa àrùn tí ń jẹni lẹ́dọ̀, kí ni ẹni tí ẹ fẹ́ káyé ó mọ̀, gbogbo ọkàn tí wòran ètò yìí káàkiri ilẹ̀ ayé níbi tí wọ́n ti ń sọ Yorùbá, kí lẹ fẹ́ kí wọ́n mọ̀?
Kí n tiẹ̀ tó wá sọ̀rọ̀ nípa àrùn jẹ̀dọ̀jẹ̀dọ̀ yẹn, iṣẹ́ wo ni ẹ̀dọ̀ wa ń ṣe? Ẹ̀dọ̀ rí bí ẹ́ńjìnì ọkọ̀ ni tó jẹ́ pé tí ẹ́ńjìnì bá kọṣẹ́ lẹ̀, wàhálà dé nìyẹn. Tó iṣẹ́ tó ń ṣe pọ̀ gan-an lára.
Nínú àgọ́ ara.
Ó dẹ̀ wá yàtọ̀, ẹ̀dọ̀ kan ṣoṣo la ní. Ẹ mọ̀ pé èrò kíndìnrín méjì ni, tí kan tó bá rẹ̀ kan, ìkejì á máa ṣiṣẹ́ lọ. Ṣùgbọ́n ẹ̀dọ̀ kan ló wà. Oògùn tá à ń lò, gbogbo ẹ̀, wọ́n gbọ́dọ̀ gba ẹ̀dọ̀.
Gbogbo oògùn téèyàn ń lò, ó gbọ́dọ̀ gba ẹ̀dọ̀ kọjá sínú àgọ́ ara.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni. Yàtọ̀ sí eléyìí, ẹ rí i pé kíní tó máa ń fà á tí ojú máa fi ń yẹ́lò tá à ń pè ní jaundice,
Ẹ o, ẹ o.
ó ní ipa tí ẹ̀dọ̀ máa ń kó tó máa àti clear ẹ̀. Tí wàhálà bá ti wà ní ẹ̀dọ̀ àbí tí agbára pọ̀ ju iṣẹ́ tẹ̀dọ̀ ń ṣe ní ojú máa ń pọ́n.
Tí iṣẹ́ tí ẹ̀dọ̀ ń ṣe tó ti lágbára jù yóò wá fa kí ojú èèyàn máa pọ́n.
Bẹ́ẹ̀ ni. Èèyàn máa pọ́n. So àwọn nǹkan at least tí ò ní dà wá, tí ò ní da gbogbo nǹkan rú kékeré tí mo lè tètè sọ ni.
Ṣùgbọ́n ẹ fi ẹ̀dọ̀ ṣe àjúwe ẹ́ńjìnì ọkọ̀.
Ẹ́ńjìnì ọkọ̀. Tí àìsàn bá wá bá ẹ̀dọ̀, oríṣi àìsàn ló wà. But hepatitis la fẹ́ sọ̀rọ̀ nípa.
O.
Ọtí, àìsàn kan wà tá à ń pè ní alcoholic liver disease. Ọtí púpọ̀ jù ó lè ba ẹ̀dọ̀ jẹ́.
Kéèyàn máa mu ọtí púpọ̀ jù.
Bẹ́ẹ̀ ni, alcoholic liver disease. Ṣùgbọ́n àìsàn ẹ̀dọ̀ tó bà wá lẹ́rù jù tá à ń pè ní hepatitis ní eléyìí tí àwọn kòkòrò tá a lè fojú rí tó ń fà. Àwọn kòkòrò tá a tiẹ̀ lè fojú rí yìí, eléyìí gan tó jẹ́ virus inú ẹ̀, viral hepatitis, ìyẹn gan ló bà á lẹ́rù jù. Wọ́n pé oríṣiríṣi.
Méjì ló tún bà wá lẹ́rù jù nínú wọn. A ní
Hepatitis ń ó póríṣiríṣi.
viral hepatitis, ó pé oríṣiríṣi.
Ẹ o.
A ní viral hepatitis A, a ní viral hepatitis B, a ní hepatitis C, a ní hepatitis D, a ní hepatitis E. Ó tiẹ̀ jù yẹn lọ.
Tó jẹ́ pé àrùn jẹ̀dọ̀jẹ̀dọ̀ ní gbogbo rẹ̀.
Bẹ́ẹ̀ ni, ṣùgbọ́n márùn-ún yìí ni a sábà ń sọ̀rọ̀ nípa ẹ̀ jù. Ṣùgbọ́n nínú márùn-ún yìí, méjì ló tó wá bà wá lẹ́rù jù: hepatitis B àti hepatitis C.
Ẹ o.
Ìdí wo ló fi ń bàyàn lẹ́rù? Gbogbo àwọn ìyókù, tí kòkòrò yẹn bá wọnú ara láàárín ọ̀sẹ̀, ara onítọ̀hún á yá.
N o. Láàrin ọ̀sẹ̀, téèyàn bá lóògùn àbí tí ò bá lóògùn.
Bí ò tiẹ̀ lo oògùn, á lọ. Ṣùgbọ́n B àti C yìí, ó lè da ilé tá à ń pè ní chronic hepatitis, kò ní lọ lára, á wá máa jẹ ẹ̀dọ̀ yẹn, á bẹ̀rẹ̀ sí ba ẹ̀dọ̀ jẹ́.
Ṣó tún yàtọ̀ sí jẹjẹrẹ ni?
Hepatitis B, ó lè da jẹjẹrẹ.
Ẹ o.
Tí ó bá ti wà bẹ́ẹ̀ yẹn, kò ní lọ, á wá da chronic hepatitis. Láti gbà yẹn, ó lè da liver cirrhosis, ẹ̀dọ̀ yẹn á bẹ̀rẹ̀ sí kéré, iṣẹ́ ò ní pé mọ́.
Yóò máa kéré.
Iṣẹ́ ò lè pé mọ́ ọ, àbí kó da jẹjẹrẹ. Torí ẹ̀ ló fi jẹ́ pé àwọn ló bà wá lẹ́rù jù.
lẹ́rù
Hepatitis B gan ló wá burú jù. Báwo lèèyàn ṣe lè ní hepatitis B? Virtually gbogbo ọ̀nà tí èèyàn fi lè ní kòkòrò HIV lèèyàn ti lè ní hepatitis B.
Ẹ o. Ṣé kòkòrò inú ẹ̀jẹ̀ ni?
Inú kòkòrò inú ẹ̀jẹ̀ ni, ṣùgbọ́n ẹ̀dọ̀
ló dojúkọ.
Ló máa dojúkọ. Àwọn ọ̀nà wo? Tí ìyá bá ní nínú oyún, ó lè kó ràn ọmọ. Nípa ìbálòpọ̀
láàrin akọ sábo.
Abo, èèyàn lè tibẹ̀ ní. Tí èèyàn bá ń lo abẹ fẹ́lẹ́ tó wọ ara, tó tún wọ ara èèyàn míì, èèyàn lè tibẹ̀ kó.
Ẹ o.
Nǹkan tó tiẹ̀ wá báyàn lẹ́rù jù nípa ẹ̀ ni wípé bó ti tètè, ó tètè rànyàn ju kòkòrò HIV gan lọ. Bíi 33 times la fi tètè rànyàn ju kòkòrò HIV.
Ju kòkòrò HIV.
Bẹ́ẹ̀ ni.
Ìgbà 33.
Bẹ́ẹ̀ ni.
Kábíyèsí Olódùmarè. Ó dà, ẹ jẹ́ n béèrè báyìí, dókítà wa, pẹ̀lú gbogbo àlàyé tẹ́ ń ṣe yìí, ẹ rò pé ó léwu kéèyàn bí téèyàn ti ń gẹrun, bí ilé bábà téèyàn ti ń gẹrun, ẹ rò pé èèyàn lè lùgbàdì rẹ̀ ńbẹ̀ ni?
Téèyàn bá gẹrun, tí kílípà tó bá bẹ́ orí ẹni tó ní kòkòrò yẹn lára, tó bá tún dé ọ̀dọ̀ ẹni míì, tó bá tún bẹ́,
ẹnìkan, ẹlòmíì, ẹ o.
èèyàn lè ti bẹ̀ ní.
Kábíyèsí Olódùmarè.
Kòkòrò HIV kò ń pẹ́ níta tá ti kú. Hepatitis
Tí ò bá tí wọnú àgọ́ ara, yóò tètè kú.
bẹ́ẹ̀ ni. Tó bá wà lórí nǹkan, á tètè kú.
Bóyá wà lẹ́nu kílípà àbó wà lẹ́nu ọ̀bẹ, yóò tètè kú.
Á tètè kú, bẹ́ẹ̀ ni. Ṣùgbọ́n hepatitis B kò ń tètè ń kú.
Ìyẹn kòkòrò tá a fojú rí òun.
Hepatitis B tá à ń sọ̀rọ̀ nípa ẹ̀.
Ẹ o, ẹ o.
Kò ń tètè ń kú, ó ń lo ọjọ́. Bẹ́ẹ̀ ni, àìsàn tó burú jáì ni. Mo láti dúpẹ́ lọ́wọ́ yín pé ẹ jẹ́ a sọ̀rọ̀ lórí yìí. Ṣùgbọ́n ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà, ojú kékeré làwọn èèyàn fi ń wo Hepatitis B.
Tán fi ń wò ó. Ó dáa, dókítà wa, ẹ ṣí ojú òní tì yín. Ó dáa, gbogbo ẹ̀yin èèyàn lù gbáǹkọ́ gbèrò lódélẹ̀ yìí o. Wọ́n ní ìjáfara ó léwu. Àwọn onígẹ̀ẹ́sì wọ́n ní prevention is better than cure. Bẹ́ẹ̀ ni, kéèyàn ò dènà ewu kó má ṣẹlẹ̀, wọ́n ló dáa ju kéwu ó dé tán kéèyàn máa wá bí ó ti paná rẹ̀. Àwa tá à ń gẹrun lé bábà káàkiri, kò yọ ọkùnrin nìkan lẹ̀ o. Àwọn obìnrin gan ń ṣerun nílé onírun, wọ́n sì máa fi abẹ́fẹ́lẹ́ ń ṣerun wọn. Ọ̀rọ̀ la ti ń gbọ́ yìí, kọ́lọ̀ Lódùmarè kó má padà lẹ́yìn gbogbo wa o. Ó dáa, èmi ò mọ̀ bóyá ní ìbéèrè tí ẹ fẹ́ bi dókítà wa. Nọ́mbà tẹ̀ ń wò lójú ìwòran yín yìí ń gan ní ẹ fi àtẹ̀jíṣẹ́ yín ṣọwọ́ sí. Bẹ́ẹ̀ tí ń pè látìgbà tètò ti bẹ̀rẹ̀ ni mò ń wò ó. Ẹ mọ̀ pé àìgbépè lórí ètò yìí, àwọn ètò tá a ti ń gbé ìpè wọ́n sọ̀tọ̀ sí èyí tá à ń ṣe lọ́wọ́ yìí. Ẹ̀yin náà mọ̀ gbogbo bí ìpè ń ṣe wọlé látẹ̀ nǹkan ẹni pé ń ò gbé e. Kì í ṣe pé bóyá mo fẹ́ já yín tàn mọ́ rárá. Àtẹ̀jíṣẹ́ yín nìkan ẹni à ń kà lórí ètò yìí. Ẹ má ṣe àgbàgbé o. Bí ẹ bá ní àtẹ̀jíṣẹ́ tẹ́ fẹ́ fi ṣe ọwọ́ sí wa, tẹ́ bá ti kọ ìbéèrè yín tán, ẹ kà á kẹ́ ẹ tó fi ṣọwọ́, kó lè rọrùn fún wa láti kà ń bí dáadáa. Ẹ wá fi orúkọ yín sí i àti ìlú tẹ́ ẹ wà tẹ́ ti ń fi àtẹ̀jíṣẹ́ ń ṣọwọ́. Bóyá orílẹ̀-èdè Nàìjíríà lẹ́wà ni àbí orílẹ̀-èdè ibòmíì, àjọṣepọ̀ tí ń bẹ láàrin wọn ò ní bàjẹ́ o. Bẹ́ẹ̀ bá sì fẹ́ wo àwọn ètò, àwọn kókó tá a ti pẹ̀kẹ́lù lórí ètò yìí, lórí ètò Ayétòrò, ẹ fẹ́ wo àwọn kókó, ẹ kọjá lọ sí ojú òpó ìtàkùn agbọ́rọ̀káyé YouTube yìí tẹ́ ń wò lójú ìwòran yín yìí, ẹ tẹ̀ síbẹ̀. Gbogbo èyíkéyìí nínú àwọn kókó tá a ti pẹ̀kẹ́lù kí àlàáfíà kó lè jọba lágọ̀ọ́ ara wa, ẹ rí wò ń bẹ̀. Ojú òní ti ẹnìkọ̀ọ̀kan wa o. Dókítà wa, ẹ kò láti nǹkan.
Ẹ ṣé.
Ẹ jẹ́ ń béèrè báyìí, bí àrùn jẹ̀dọ̀jẹ̀dọ̀ hepatitis B yìí tó bá wà ní àgọ́ ara èèyàn, ṣé èèyàn máa ń mọ̀ àbí èèyàn lè má mọ̀? Ó dáa, bí èèyàn bá wá ń mọ̀, àwọn àpẹẹrẹ wo ni ó máa jẹjú?
Kòkòrò yẹn lè wọ ara kó má mú àmì kankan síta. Bẹ́ẹ̀ ni, fáwọn tó máa lámì, a máa ṣe wọ́n bí ibà bí ibà.
Bí ibà.
Bí ibà.
Bí ibà.
Òkè ikùn ní apá ọ̀tún ó lè dùn wọ́n, ojú á yẹ́lò, tá a pè ní jaundice.
Ojú wọn máa pọ́n.
Bẹ́ẹ̀ ni.
Ṣé jaundice tún yàtọ̀ sí ibà yellow fever?
Nǹkan tí jaundice mean ni pé ojú yẹ́lò.
Ọwọ́ yàtọ̀ sí ibà pọ́njú.
Pé èèyàn ní jaundice.
Ẹ o.
So nǹkan tá à ń sọ ni pé báyìí, hepatitis infection ó wà ní nǹkan tó lè fa jaundice. Yellow fever fúnra ẹ̀ ó wà ní nǹkan tó lè fa jaundice.
Ẹ o.
So pé ojú yellow tá a pè ní jaundice kò túmọ̀ pé yellow fever.
Ẹ o. Ẹ o. A jẹ́ pé àyẹ̀wò ló lè sọ èyí tó bá jẹ́ Ẹ ṣe dókítà, wojú òní tì yín.
Bẹ́ẹ̀ ni.
Ó dáa, ẹni bá ní àrùn yìí, ẹni òkè ikùn lè máa dùn tọ̀hún àbí kójú rẹ̀ lè máa pupa.
Bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ ni.
Kí làwọn àpẹẹrẹ míì tó tún lè jọ jáde yàtọ̀ sí bá?
Àwọn nǹkan tó máa ń jẹyọ nìyẹn.
Ó dáa, ẹni tó bá wá ní irú àpẹẹrẹ lágọ̀ọ́ ara rẹ̀, ìgbésẹ̀ wo ló lè gbé ní kankan?
Tó bá délé ìwòsàn.
Torí bẹ́ẹ̀ tí ń sọ̀rọ̀ rẹ̀ báyìí, ó bani lẹ́rù o.
Àìsàn tó le ni.
Ẹ ló tún lágbára ju kòkòrò HIV gan fúnra rẹ̀.
Ó lágbára jù. Mo ti máa sọ̀rọ̀ nípa méjèèjì.
Ó dáa, ó dáa.
Téèyàn bá délé ìwòsàn, wọ́n á ṣàyẹ̀wò fún, wọ́n á dẹ̀ mọ̀ pé kòkòrò yẹn wà ńbẹ̀. Tó bá ti mọ̀ nǹkan tá a Tí dókítà fẹ́ ṣe ni pé, ah, báwo ni kòkòrò ṣe ti pẹ́ lára sí? Wọ́n lè ní kó ya scan ẹ̀dọ̀ ẹ̀ pé ṣé ó ti wà òkè àbó ti ń súnkì. Wọ́n á ṣe àyẹ̀wò iṣẹ́ tí ẹ̀dọ̀ ń ṣe tá a máa ń pè ní liver function test, pé ṣé iṣẹ́ yóò ti pé.
O. Ṣó pé?
Wọ́n tún lè wá lọ síwájú sí i, wọ́n á fẹ́ mọ̀ pé ṣé àìsàn yóò tí wọ chronic. Wọ́n á tún ṣe àwọn àyẹ̀wò kan tó á fi mọ̀, ah, àìsàn yìí ti wọ chronic o. Òótọ́ tó wà ńbẹ̀ ni pé tó bá wọ chronic, onítọ̀hún á náwó.
Òǹtàn yóò náwó.
Á náwó.
Ó dáa, ẹ jẹ́ n béèrè báyìí, ẹni a máa jẹ́ kí ẹ̀dọ̀ ẹni ó sún kì.
Bẹ́ẹ̀ ni, ìyẹn la máa ń pè ní liver cirrhosis.
Ó dáa, àwọn ọtí gbígbóná, ọtí líle.
Àwọn náà lè fà á kí ẹ̀dọ̀ súnkì, kó fa liver cirrhosis náà. Bẹ́ẹ̀ni.
Kábíyèsí Olódùmarè.
Àtọ́bálẹ̀ ní dábàá, ikùn àwa bẹ̀rẹ̀ sí ṣe tandi, ikùn á tóbi, ẹsẹ̀ á tínrín, omi á wà ń bẹ̀, ojú á bẹ̀rẹ̀ sí pọ́n, irun á máa ṣe lẹ́rúlẹ́.
Yóò máa ṣe jẹ́rì, irun máa ṣe jẹ́rì kọ́ìlì.
Ẹ láì ṣe
láì lọ sílé hairdresser.
Láì dá nǹkan lọ.
Kọ́lọ́hún ó ṣàánú o. Gbogbo ọmọ tí ń pàgò, ẹ jẹ́ aṣọ́ra ṣe, Ọlọ́run ràn wá lọ́wọ́ o. Dókítà wa, jẹ́ ń béèrè báyìí, irú oúnjẹ wo lèèyàn lè jẹ yàtọ̀ sọtí mímu? Irú oúnjẹ wo lèèyàn lè jẹ tó lè fa àrùn jẹ̀dọ̀jẹ̀dọ̀ yìí?
Kò sí oúnjẹ tí a jẹ tó máa fà á, ṣùgbọ́n kòkòrò kan wà, nǹkan kan wà, toxin kan, aflatoxin ni wọ́n ń pè é. Tó bá wà ní nǹkan téèyàn jẹ, èèyàn gan kì í, ó lè fa jẹjẹrẹ ni.
Jẹjẹrẹ Sínú ẹ̀dọ̀.
liver. Bẹ́ẹ̀ni.
Irú kòkòrò òun kò gbọdọ̀ sínú oúnjẹ.
Aflatoxin.
Aflatoxin ló kọ rẹ̀.
Bẹ́ẹ̀ni.
Kò gbọdọ̀ sínú oúnjẹ èèyàn, nǹkan wọ́n tún ṣe àkóbá ẹ̀dọ̀.
Bẹ́ẹ̀ni.
Ṣùgbọ́n jẹjẹrẹ ẹ̀dọ̀ ni yóò máa ń fà ń tiẹ̀.
Bẹ́ẹ̀ni.
Ó dáa, ẹ jẹ́ ń béèrè báyìí, dókítà wa, àrùn jẹ̀dọ̀jẹ̀dọ̀ yìí, ṣó nítọ́jú?
Ah, mo ti
Ṣé a máa lọ kù lágọ̀ọ́ ara?
Ah, bẹ́ẹ̀ni.
Kòkòrò HIV kò gbóògùn ni.
Tó bá jẹ́ acute, tó bá ṣe acute, tó bá parí, á dẹ̀ lọ.
Ẹ o. Ó máa ń lọ kù ní àgọ́ ara ń tiẹ̀.
Bẹ́ẹ̀ni. Àwọn kan nínú wọn, kò tiẹ̀ ju 5% tó máa da chronic.
Bí àpẹẹrẹ, bí ẹni márùn bá ní.
Ká ní èèyàn 100 ni.
100.
Bíi 95.
Ń wo 95 yóò lọ.
Márùn-ún ẹ̀ Ló máa da chronic.
yóò di bárakú. A jẹ́ pé téèyàn bá tọ́jú rẹ̀ dáadáa, a máa lọ kó nú àgọ́ ara.
Bẹ́ẹ̀ni.
Ṣé èèyàn lè ṣàdédé gbéra rẹ̀ lọ sọ́sibítù láti lọ wò bóyá òun, láti lọ ṣe àyẹ̀wò bóyá òun ní àrùn jẹ̀dọ̀jẹ̀dọ̀ àbí?
Èèyàn ẹ pé nǹkan tá kàn pé èèyàn lè gbéra ẹ̀ lọ fún òun fẹ́ wo, òun fẹ́ test ara òun fún hepatitis. Béèyàn ṣe ń test ara èèyàn fún HIV, èèyàn lè gbéra ẹ̀ lọ. Ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà téèyàn bá dé ilé ìwòsàn, tí wọ́n bá ṣe HIV test fún, ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà wọ́n máa ń ṣe hepatitis B, hepatitis C pẹ̀lú ẹ̀.
Wọ́n wò bóyá àrùn náà tún wà nínú àgọ́ ara.
Bẹ́ẹ̀ni.
Kódà, ìyàtọ̀ wo ló wá wà nínú àrùn kòkòrò HIV àti hepatitis B?
Ok. Ìkíní ni pé hepatitis B ó burú ju HIV lọ, ṣùgbọ́n àwọn èèyàn ń sá fún oní HIV, wọn ò sá fún torí ìmọ̀ ò sí púpọ̀ nípa hepatitis B. Ìtọ́jú ọ̀fẹ́, oògùn ọ̀fẹ́ ló wà fún ẹni tó ní kòkòrò HIV.
HIV.
Ẹni tó bá ní hepatitis B tó wọ chronic, òun ló máa tọ́jú ara ẹ̀ o.
Kí ló dé?
Owó ló dẹ̀ máa ná.
Kí ló dé nígbà tí hepatitis B tó burú ju kòkòrò HIV lọ, Tẹ̀sán pé ó tètè máa ń ràn yàn.
Bẹ́ẹ̀ni.
Ó tètè máa yára kánkán, ó mìíràn mọ̀ bí iná ọyẹ́ ni.
Bẹ́ẹ̀ni.
Kí ni ìdí tí ìtọ́jú tiẹ̀ tí ò fi jọ fẹ́?
Ta ló ń jẹ́ kí a máa ṣe ìtọ́jú ọ̀fẹ́ fáwọn oníkòkòrò HIV?
Ìjọba ni.
Ṣé ìjọba wa ni àbí àwọn òyìnbó?
A jẹ́ pé ìjọba àwọn òyìnbó ló ṣe àlàkalẹ̀ ètò bí wọ́n ti máa tọ́jú HIV Kán lè máa tọ́jú rẹ̀ lọ́fẹ̀ẹ́.
Àwọn ló support HIV program. Bẹ́ẹ̀ni.
Ó dáa, ṣé torí pé kòkòrò HIV ti wá pọ̀ lọ́dọ̀ wọn ni wọ́n ṣe gbé ìtọ́jú ọ̀fẹ́ kalẹ̀ fún un, tí wọn ò fi gbé ìtọ́jú ọ̀fẹ́ kalẹ̀ fún hepatitis B?
Ìhà tó bá kọ sí olúkúlùkù ni. Wọ́n ní ibà malaria, àwọn náà ló ń support malaria jù. Àwọn ló ń support ikọ́ fèé, tuberculosis náà.
Tuberculosis tó jẹ́ pé ọ̀fẹ́ náà ni wọ́n ń tọ́jú rẹ̀.
Àwọn òyìnbó òyìnbó ni.
Ó wá dáa, kí wàá nìdí tí ìjọba orílẹ̀-èdè Nàìjíríà tí èéfín dá sírù nǹkan báyìí láti tọ́jú àwọn èèyàn lọ́fẹ̀ẹ́?
Ìbéèrè yẹn ṣòro fún mi àti dáhùn, ṣùgbọ́n nǹkan tí màá kàn sọ ni pé
Ẹ̀yin wò pé ńgbà tí èèbó tó bá lè gbé ìtọ́jú HIV kalẹ̀ lọ́fẹ̀ẹ́.
Ìhà
Ẹ wò.
Ìhà tí ètò ìlera tó kọ sí olórí wa, àwọn olórí wa.
Àwọn olórí wa.
Ìhà tó bá ti kọ sí wọn
ni wọ́n ó gbójútó.
So nǹkan tó bá important lọ́kàn wọn, òun ni wọ́n á kọjú sí, Òun ni wọ́n á kọjú sí.
tó jẹ wọ́n lógún.
A rí ìjọba tó jẹ́ pé kò sóṣìṣẹ́, wọ́n ń kọ́lé,
Bẹ́ẹ̀ ni.
kò sóṣìṣẹ́ tó máa dúró síbẹ̀. So ìhà tó bá kọ ni.
A sì rí ìjọba tó jẹ́ pé ètò ìlera ó mú lọ́kùnkúndùn, ìjọba míì wá ó dànù.
So ìhà tó bá ti kọ sí olúkúlùkù ni. Ṣùgbọ́n nílùú òyìnbó, bí party A wà ń bẹ̀, bí party B wà ń bẹ̀, àwọn nǹkan kan wà tí wọ́n ò ní fọwọ́ kàn, tí wọ́n ò ní dàrú.
tí wọ́n ní dàrú, Láì wo tẹgbẹ́ òṣèlú wọn.
Bẹ́ẹ̀ ni. A ti ń sọ ìyàtọ̀ hepatitis B àti
àti HIV.
HIV kò ní abẹ́rẹ́ àjẹsára, hepatitis B ní abẹ́rẹ́ àjẹsára.
Ẹ ṣe àlàyé káwò ẹni abẹ́rẹ́ àjẹsára báwo, ṣé kó má lè mú yàn?
Kó má lè múyàn. Ìyàtọ̀ tó wá wà nìyẹn.
Èèyàn lè lọ gba abẹ́rẹ́ àjẹsára báyìí lòdì sí àrùn jẹ̀dọ̀jẹ̀dọ̀ yìí.
Bẹ́ẹ̀ Bẹ́ẹ̀ ni.
Ṣùgbọ́n kòkòrò HIV kò sí abẹ́rẹ́ àjẹsára kó má bàa mú yàn.
Ní èní o, ní èní, mi ò lè sọ̀tọ̀ la ní èní tá à ń sọ̀rọ̀ yìí kò tí ì sí abẹ́rẹ́ àjẹsára.
Ẹ o. Ẹ o. Ẹ o, ẹ o.
Kí nìyẹn wá kọ́ wa? Àwọn ìjọba wa náà dẹ̀ wọ́n ta bíọ́bíọ́ náà, torí abẹ́rẹ́ àjẹsára tó ń dènà hepatitis B, ó wà nú àwọn abẹ́rẹ́ àjẹsára tí àwọn ọmọ kéékèèké gbà báyìí.
Àwọn àtọ̀lá tán fún ọmọ wẹ́wẹ́wẹ́ wọn.
Bí abẹ́rẹ́ ní tiẹ̀. Bẹ́ẹ̀ ni, ó wà nù, kò sí ń bẹ̀ rúgbà táwa gbà. Kò sí, ó ti wà ń bẹ̀ báyìí, torí ìmọ̀ fi yé wa pé ọmọ tí ó bá ní kòkòrò yìí ní kékeré, bí ẹni pé kíyà ẹ̀ kò ràn án, kò sí, ọmọ yẹn máa da chronic.
Ẹ o, ẹ o. Tó bá jẹ́ pé ọ̀dọ̀ ìyá rẹ̀ ló ti kó o.
Bẹ́ẹ̀ ni, àwọn mìíràn àti kékeré ló ti ní nìyẹn.
àtinú ẹ̀jẹ̀.
Ó máa da chronic.
Ìdí tó fi ń fún ọmọ ní abẹ́rẹ́ láti kékeré nù.
Bẹ́ẹ̀ ni. Yàtọ̀ sí yẹn, àgbàlagbà lè gbà. Irú èmi báyìí, torí iṣẹ́ tí èmi ń ṣe,
Jẹ́ bí oyè dókítà.
Mo ní higher risk àti ní ju irú ẹ̀yin tẹ́ ń ṣiṣẹ́.
Kí ló dé?
Ha.
Ibi tẹ́ ẹ ti ń ṣiṣẹ́, ẹ ń bá ẹ̀jẹ̀ ṣe.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni.
Mo lè fẹ́ fúnyàn lábẹ́rẹ́ torí èèyàn ní hepatitis B, kò túmọ̀ sí pé mi ò lè tọ́jú ẹ̀. Mo máa tọ́jú ẹ̀. Tí bá fẹ́ tọ́jú ẹ̀, tí fẹ́ gun kí abẹ́rẹ́ sí lọ́wọ́, tó ti kì sí, tó gbọ́wọ́, tó kì sí, tó tún gún mi ńkọ́? So, irú àwa tá a wà at risk, irú èmi báyìí, mo ti gba abẹ́rẹ́ yẹn.
Ẹ o. Torí iṣẹ́ tẹ̀ ń ṣe.
Bẹ́ẹ̀ ni.
Àbájọ tí wọ́n fi ń wí pé owó ìdójútòfò ó yẹ kí wọ́n máa san fún àwọn dókítà dáadáa, hazard allowance. Bẹ́ẹ̀ ni, àjẹmọ́nú ìdójútòfò pé yẹ kí wọ́n máa san fún àwọn dókítà dáadáa. Dókítà wa, ẹ kú iṣẹ́, ojú òní tì yín.
Àmín.
Ẹ kú àfitọ́mọnìyàn ṣe, torí dókítà, iṣẹ́ mi ni dókítà ń ṣe. Mẹkáníìkì ń ṣiṣẹ́ ọkọ̀, káfíńtà ṣiṣẹ́ ilé, àbí kó ṣiṣẹ́ ilé náà ni, yóò kan lé, yóò kan àga, yóò kan gbogbo rẹ̀. Ṣùgbọ́n àwọn dókítà, iṣẹ́ ẹ̀mí ni wọ́n ń ṣe. Ẹ ní ṣiṣẹ́ o.
Àmín.
Ẹ jẹ́ ń béèrè báyìí, dókítà wa, bẹ́ẹ̀ bá fẹ́ gba abẹ́rẹ́ àjẹsára lòdì sí àrùn jẹ̀dọ̀jẹ̀dọ̀ yìí, owó rẹ̀ ò pọ̀ o.
Nígbà tí mi gba tèmi, ìgbà gan tí mò ń serve ni.
Ẹ o. Ọmọ ti pẹ́.
Ó ti ṣe díẹ̀. Mo mọ̀ pé ó wà, ṣùgbọ́n wàhálà tó ni pé bí ìjọba ṣe ṣe, ọmọdé ni wọ́n fẹ́ jẹ́ kó máa fún.
Fún.
Tó téèyàn bá ní láti gbà, kò lè jẹ́ ọ̀fẹ́. Bẹ́ẹ̀ni.
Ṣùgbọ́n owó òun ṣé kò wá ní kàn nílé egun ẹ̀yìn?
Kò dẹ̀ yẹ kó kànyàn léegun ẹ̀yìn o. Bẹ́ẹ̀ni.
Ó dáa, bẹ́ẹ̀yàn bá fẹ́ gbàrú abẹ́rẹ́ òun pé mo fẹ́ lòdì sí àrùn burúkú yìí, àkókò wo ló yẹ kéèyàn lọ gbà, àbí ìgbà mélòó lẹ́yìn lè gbà lọ́dún?
Ah no, téèyàn bá ti gba complete dose, ó bá bí mẹ́ta ni, ó ti tán.
Ẹ̀ẹ̀kan lọ́jọ́ ayé ẹni là ń gbà á.
Bẹ́ẹ̀ni, téèyàn bá ti gba lẹ́ẹ̀mẹ́ta, mẹ́ta sí mẹ́rin, ó ti tán.
Ẹ o. Kò ní kò tún gbà á mọ́.
Bẹ́ẹ̀ni.
Ó dáa, bí èèyàn bá ti wá ní àrùn ṣùgbọ́n tí ó mọ̀, tí ò farahàn, tó bá lọ gba abẹ́rẹ́ àjẹsára wọn, ṣé yóò pa á?
Pé ó máa wá lọ gba abẹ́rẹ́ yẹn.
Bóyá èèyàn ti ní àrùn jẹ̀dọ̀jẹ̀dọ̀ ṣùgbọ́n kò mọ̀, kò tí ì ní ìmọ̀lára rẹ̀ kankan lára, ó wá lọ gba abẹ́rẹ́ àjẹsára yìí, ṣé yóò lọ?
Kò lè lọ, ó ti wà ń bẹ̀.
Ó ti wà ń bẹ̀ already.
Bẹ́ẹ̀ni.
Ṣùgbọ́n iṣẹ́ ìtọ́jú tiẹ̀, ó lè jáde kúrò ní àgọ́ ara pátápátá. Ṣé ó ní oògùn téèyàn lè lò tí ó pa kòkòrò ń kú yányán?
Nǹkan tí mo sọ, tó bá jẹ́ acute ni, ó máa lọ.
Ń o.
Ṣùgbọ́n àwọn tó ń da chronic lèèyàn nílò ìtọ́jú.
Ẹ o. Ìtọ́jú lé lórí.
Ilé ìtọ́jú gidi.
Òun ni B àti C.
Bẹ́ẹ̀ ni. Abẹ́rẹ́ kan wà fún ìtọ́jú hepatitis B téèyàn á gbà fún ọ̀pọ̀lọpọ̀ ìgbà. Ó wà bá abẹ́rẹ́ yẹn gbà tí mo mọ̀ pé èèyàn gbà kẹ́yìn, á ti fẹ́ tó 20 years báyìí. Bóyá 35,000 ni wọ́n ń pè Kì í ṣe ìjà abẹ́rẹ́ téèyàn á lò lẹ́ẹ̀kan o, tá a máa lò léra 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 léra.
Nígbà náà lọ́hùn-ún.
Tó ẹni tó bá máa ṣètọ́jú ẹ̀, owó ló máa ná.
Yóò san ṣòkòtò.
Owó ló máa ná.
Ẹ ṣe, ojú òní tì yín. Gbogbo ẹ̀yin alára wa, ọ̀rọ̀ kàbìtì iná ló ń rélu lọ bí àpò yèrè yìí o. Ẹ ṣe ti rí i pé ìlera wa ńlá kọ́kọ́ báyìí. Bí wọ́n bá fẹ̀yàn jọba, wọ́n kọ́kọ́ wò pé ṣé ara rẹ̀ yá. Bí yóò bá di gómìnà àbí tí yóò di ààrẹ orílẹ̀-èdè kan, ìlera rẹ̀ làwọn yóò kọ́kọ́ bójútó. Kọ́ di pé oyè yín, ojú òní tí ẹnì kọ̀ọ̀kan wa o. Bóyá ní ìbéèrè tẹ́yìn fẹ́ bi dókítà wa, nọ́mbà tẹ́ ń wò lójú ìwòran yín yìí ẹlẹ́fẹ̀ẹ́ àtẹ̀jíṣẹ́ yín ṣọwọ́ sí. Ẹ má pè mí mọ́, bẹ́ẹ̀ tí ń pè mí ò mò ń rí, ṣùgbọ́n n ò ní gbé. Ẹ fi àtẹ̀jíṣẹ́ yín, ẹ fi ṣọwọ́. Ojú òní tì wá. Dókítà, kó tó di pé mo bẹ̀ sí ń ka àwọn ìbéèrè tí ń bẹ níwájú mi, bẹ́ẹ̀ yẹn bá fẹ́ gbarú abẹ́rẹ́ òun, ṣé ilé ìwòsàn ìjọba àpapọ̀ ni ó lọ ni, àbí tìjọba àpínlẹ̀, àbí ti aládàáni, bóyá FMC ni ó lọ,
Kò sílè tí ò lè lọ.
Abẹ́rẹ́ àjẹsára ni mò ń sọ o.
Bẹ́ẹ̀ ni, kò sílè tí ò lè lọ ń bẹ̀. Ṣùgbọ́n ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà, òótọ́ tó wà ńbẹ̀ ni pé ọ̀pọ̀lọpọ̀ ilé ìwòsàn, wọn ò ní stock ẹ̀, wọn ò ní ní sílẹ̀. Òótọ́ tó wà ńbẹ̀ nìyẹn.
Wọ́n kọ́ fún yẹn kéèyàn lọ rà wá ni.
Wọ́n á organize téèyàn bá fẹ́ gbà á, wọ́n máa organize ni, torí a gbọ́dọ̀ ṣọ́ra náà, ẹ mọ orílẹ̀-èdè wa.
Bẹ́ẹ̀ ni.
Kí wọ́n má bẹ̀rẹ̀ sí kó ilé tó yẹ kán kó, tó yẹ kán fún àwọn ọmọ kéékèèké, káwọn èèyàn má bẹ̀rẹ̀ sí kó síta, wọ́n lọ máa
Kọ́ ló mọ tà á. Ṣé tàwọn ọmọ kéékèèké tágbàlagbà bá gbà yóò ṣiṣẹ́ ni?
Abẹ́rẹ́ àjẹsára ní abẹ́rẹ́ àjẹsára ní jẹ́.
Ó dáa, ṣùgbọ́n tó bá fẹ́ gba tiẹ̀ báyìí, kó lọ rí dókítà tiẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Ẹ̀ṣojú òní tì yín. Gbogbo ẹ̀yin èèyàn, ọ̀rọ̀ lẹ ti gbọ́n. Ẹni bá fẹ́ gba abẹ́rẹ́ àjẹsára lòdì sí àrùn jẹ̀dọ̀jẹ̀dọ̀, wọ́n ní kó lọ rí dókítà. Ó dáa, ẹ jẹ́ kí n máa ka àwọn ìbéèrè tí àwọn aráàlú tán ti fi ṣe àtẹ̀jíṣẹ́ síbí. Ṣùgbọ́n kí n tó béèrè ìbéèrè òun, dókítà wa, kí n tó bẹ̀rẹ̀ sí ka àwọn ìbéèrè yìí, ẹ jẹ́ n béèrè ìbéèrè kan òkú yìí. Àrùn jẹ̀dọ̀jẹ̀dọ̀ tá à ń sọ nípa rẹ̀ yìí, ó máa ń tó àkókò wo ni ó ti wà ní àgọ́ ara èèyàn tí ó pààyàn àbí kì í pààyàn ni?
Bí ara bá ṣe rí, bí ìtọ́jú téèyàn bá fún tó bá ṣe rí ló máa sọ.
Bí a yóò polúwa rẹ̀ bí ẹ̀kọ́
ní kíákíá àbí
yóò sún síwájú.
Yóò sún síwájú. So bí ara èèyàn ṣe rí, bí èèyàn ṣe ṣètọ́jú ara ẹ̀ náà sí ló máa sọ. Tó bá wọ chronic, ó máa ń pààyàn. Bẹ́ẹ̀ ni. Àwọn kan, very few acute yẹn gan, wọ́n máa ń ní ilé wọ́n ń pè ní fulminant hepatitis. Ní péréte bẹ́ẹ̀ yẹn, ó máa iṣẹ́ ẹ̀dọ̀ yẹn ó máa dàrú ní kíákíá. Ìyẹn kò tiẹ̀ pẹ́, ní kíákíá ó máa rán èèyàn yẹn lọ ìsinmi tí ò tí lásìkò tí ò tí ì tó.
Kọ́lọ́hún ó ṣàánú. Àwọn ọmọdé tó bá fẹ́ gbà á, ṣé ìjọba ló máa gbé wá ká mọ́ wọn lé ní?
No, tó ó wà nínú, ṣé mọ̀ pé tó bá bí ọmọ, lọ́jọ́ tí wọ́n bí, ó lábẹ́rẹ́ tá gbà.
Ẹ o. Bẹ́ẹ̀ ni.
Lọ́jọ́ lọ́sẹ̀ kẹfà ó lé, ó ń wà lábẹ́rẹ́ tí wọ́n fún wọn.
Ẹ o. Ó yẹ, ó ṣẹ̀ṣẹ̀ wá yé mi.
Ó wà nínú ẹ̀.
Ẹ ṣojú òní tí dókítà wa. Ẹnìkan ní ẹkú ètò, ó ní ewu wo ló wà nínú kí ènìyàn kó máa sùn jù? Joshua Jimoh láti ìlú Sàárẹ̀ ní ìpínlẹ̀ Kwara.
Ó fẹ́ àbí lọ́jọ́ yẹn a dẹ̀ sọ o pé téèyàn bá sùn jù, ewu tó bá yẹ pé èèyàn kàn jẹun tó ń sùn, ewu kan ṣo tèmi rí ni pé èèyàn yẹn lè lómi lára jù.
Yóò sanra.
Bẹ́ẹ̀ ni. Tó bá dẹ̀ sanra jù, gbogbo àìsàn tó lè jáde nípa pé èèyàn sanra jù, hypertension, diabetes, arthritis àtàwọn cancer kan, ó lè jẹyọ. Gbọ́ngàn tèmi tiẹ̀ rò, téèyàn bá sùn jù, ebi yẹ kó pa.
Bẹ́ẹ̀ ni, ebi ó pa. Kólúwa rẹ̀ gan mọ́, kólúwa rẹ̀ gan mọ́, kó má pọ́n láṣọ bí àparò. Ẹ ṣeun. Joshua Jimoh, dókítà ti dáhùn béèrè yín o. Ẹnìkan fi Gẹ̀ẹ́sì béèrè ìbéèrè tiẹ̀ o, Túnmi ṣe láti ìpínlẹ̀ Kwara. Ó ní Túnmi ṣe from Kwara. Ó ní, "Is it good to take sedative every day? What is sedatives?" Kí ni sedative?
Sedatives, oògùn oorun ló ń jẹ́ sedatives. Pé
Kó ń ṣó dáa kéèyàn máa lò lójoojúmọ́?
Ó yẹ kí Túnmiṣe ti mọ ìdáhùn yẹn. Kò dáa.
Kò dáa rárá.
Torí tó bá pẹ́, ènìyàn ò ní lè sùn mọ́ láì lo oògùn. Bóyá kí n dẹ̀ sọ eléyìí, gbogbo oògùn tá à ń lò, kẹ́míkà ni.
Kẹ́míkà.
Nǹkan tó bá ti kẹ́míkà tó bá pọ̀ jù lára náà kò dáa.
Ṣojú òní tìyín. Túnmi ṣe, Dókítà ní kò dáa, ní tí ó bá sì dáa kò sì lóko méjì, kò dáa náà ni. Ẹnìkan ní ẹ jọ̀wọ́, kí ló lè fà kéèyàn máa yàgbẹ́ ẹ̀jẹ̀ àti kí ìdí máa ro ènìyàn? Olú láti ìlú Òṣogbo.
Téèyàn bá ń ya ìgbẹ́ ẹ̀jẹ̀
ìgbẹ́ ẹ̀jẹ̀ àbí kí ìdí kó máa ro èèyàn,
ó lè jẹ́ kòkòrò.
Ó lè jẹ́ kòkòrò.
Nínú ìfun ló ń fà á. Yàtọ̀ sílẹ̀, ọ̀pá tó ń gbé ẹ̀jẹ̀ náà, ó lè jẹ́ òun ló jáde síta tá à ń pè ní hemorrhoid. Ó lè jẹ́ kẹ́jẹ̀ máa jáde, ó lè jẹ́ kí ìdí dẹ̀ máa ròyàn.
Ẹ ṣeun. Ẹlòmíín ó ní orúkọ tèmi ní Azeez Fatai. Ó ní ìbéèrè mi lọ báyìí: tí ènìyàn bá ní àìsàn ọgbẹ́ inú, ǹjẹ́ ó lè ṣe okùnfà àti má ro oorun sùn bí èèyàn bá ní ọ́sà?
Ọ́sà ò yẹ kó fà á kéèyàn má rọrùn sùn, ṣùgbọ́n tó bá ń dùn yàn jù náà, kò sí béèyàn á ṣe sùn o.
Ẹ o.
Téèyàn bá wà ní pain, oorun ò lè wá.
Ẹ ṣe dókítà, wojú òní tì yín. Ó dáa, ìbéèrè tó kù á fi sí ọ̀sẹ̀ tí ń bọ̀ nu, torí àkókò wa yìí a ti ń wojú aago, wọn ń sáré tètè, aago ṣeré kì í sọ̀rọ̀ ẹnikẹ́ni. Ẹ̀yin máa fi àtẹ̀jíṣẹ́ yín sọ bó ti ń wọlé yìí ẹ̀yin ni mò ń rí. Ọ̀sẹ̀ tí ń bọ̀ á kà á lágbára Ọlọ́run. Gbogbo ń tẹ́ ẹ béèrè pátá dókítà yóò ṣe àlàyé rẹ̀, ṣùgbọ́n ẹja mójútó lè ra wa o. Dókítà wa mọ̀ kó ńlá tẹ̀ nǹkan o.
Ẹ ṣé.
Ọkọ ọba àtàdá ọba ò ní kọ́ yín lẹ́sẹ̀ o.
Àmín.
Ẹ ní ṣiṣẹ́ lẹ́nu iṣẹ́ yìí o.
Àmín.
Ẹ sì ní di dókítà àná.
Àmín.
Àwọn dókítà kan ń bẹ láyé tí òkìkí wọn ti kàn lábẹ́ ọ̀run tí yóò kàn lọ́lọ́ Ọlọ́run.
Àmín.
Torí dókítà aráàlú lèmi ń pè yín, oore tí ẹ̀yin ń ṣe fún gbogbo ọmọ èèyàn yìí, Ọlọ́run ó san ẹ̀san rẹ̀ fún yín.
Àmín.
Ẹ ṣe, ojú òní tì yín. Ó dá gbogbo ẹ̀yin ará alẹ́ àtèrò wòran, ẹ má ti yí kó ń bẹ̀, mo fẹ́ kọjá lọ sókè lọ́hùn fún abala tó kàn lórí ètò yìí. Mò ń bọ̀ o,